Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tá a máa rò pé òun náà ti jẹ ọba, kò sí tóun ò dẹ̀ lè ṣe mọ́. Wọ́n dẹ̀ ti gbàgbé pé ọba ẹ̀sìn yìí, ẹ gómìnà ló ń direct wọn. Ẹ jẹ́ kí n gbé kinní kó omi tọmọ ẹ̀ tí ń gbé ń wo ẹ. Ẹ kí n gbé kinní kó omi tọmọ ẹ̀ tí ń wo kinní. So òun ti gbàgbé wípé ọba àsìn yìí, gọ́vnà òun ló ń direct wọn. Ibi tí gọ́vnà bá yí wọn sí náà máa yí sí, ibi tí gọ́vnà bá ní kán lọ náà máa lọ. Ẹ ṣe rí pé ọba tó lóun ọba orílẹ̀ Ifẹ̀, nígbà tó ń ṣe gàràgàrà, tó ń ṣe gòrògòrò, tó bìlíì pé òun ti jọba, kò sí tóun ò lè ṣe, màá gba létí, wọ́n ń dìtẹ̀ mi, wọ́n ń dìtẹ̀ mi. Èèyàn gbọ́dọ̀ jọba kó má dìtẹ̀, tí kì bá ṣe pé ẹlòmíì à ń gànà ń yọ lẹ́nu. Èèyàn gbọ́dọ̀ jọba kó má dìtẹ̀. Èèyàn gbọ́dọ̀ jọba kó má sọ pé òun ò ní ọ̀tá. Ń gbò jẹ́ pé ẹ máa pé bíi méjì, mẹ́ta, mẹ́rin tẹ́ ẹ máa kọ́kọ́ jà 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 lórí ta ló máa dọba, ta ló fẹ́ jọba, tá a fi já mọ́ nìkan lọ́wọ́. Ó ti di dandan náà, àwọn méjì tó kù wọ́n á dìtẹ̀ kábíyèsí. Dandan lowó orí, wọ́n á dìtẹ̀ kábíyèsí nítorí àwọn náà fẹ́ jẹ ọba. Àwọn náà ti jà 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 lórí ọba kó tó wá di pé wọ̀lúdé. In fact, ṣẹ́rí ti Ifẹ̀ yìí, ọ̀yẹ́n tó fi jẹ ọba yìí kò tẹ̀ sínú list àwọn tó tẹ̀ rí pé ó máa jẹ ọba, kò sínú list wọn. Bó ṣe di ọba gan, sì ń ṣe àwọn tó kù ní àá, báwo lẹ ṣe ṣe, báwo ló ṣe jẹ́ òun ló jọba? Ó sì ń ṣe àwọn tó kù bẹ́ẹ̀. Àmọ́ ẹ mọ̀ pé ìlú tá a dẹ̀ wá ń sìn yìí, Ọ̀tẹ́dọ́lá lórúkọ títí ẹ̀, àmọ́ òun ò wá fẹ́ mọ̀ wọn, kò wá mọ̀ wọn ara ẹ̀, kò mọ̀ wọn ara ẹ̀. Ó ti ń fi rẹ̀ sí kálíbà Ọ̀ọ̀ni tó dẹ̀ jẹ́ nǹkan kan níwájú Ọ̀ọ̀ni. Ọ̀wọ́ adé yín, ó ti bìlíwì pé òun wà superior ju Adéyẹyè lọ. Kò dẹ̀ sí ní tó jọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ tètè tẹ ọba yín létí pé igi imú jìnnà sórí, igi imú ó jìnnà sórí Ọ̀yọ́. Ẹ kábíyèsí kábíyèsí náà làwọn méjèèjì, first class ni wọ́n, àmọ́ ìkánjú kan lọ o. Ẹgbẹ́ abẹ́ dáhùn, ìkánjú ìkan lọ. Ọ̀ọ̀ni lásìkò tá a wà yìí kì í ṣẹgbẹ́ Aláàfin. Ńgbà tẹ́nìkan lọ kí Síjú Adé, Síjú Adé explain gbogbo ẹ̀ fún wípé wo Ọ̀ọ̀ni, wo ibi tó ní dúró sí lẹ́gbẹ̀ẹ́ ọba ìlú òyìnbó tó wá, Aláàfin tó ń sọ pariwo, wo ibi tó lọ dúró sí. Síjú Adé tún sọ pé mbọ́nà ti gbọ́ tí Ọ̀ọ̀ni jókòó sẹ́yìn Aláàfin, ló bá tún gbé píkṣọ̀ kan jáde, ló ní tí orí ibi tí Ọ̀ọ̀ni jókòó sí, ṣé orí ibi tí Aláàfin tó ń pariwo pé mo jókòó sẹ́yìn ẹ̀ jókòó sí? Bó dẹ̀ ṣe wà náà nìyẹn. Ṣẹ́rẹ́ ẹ̀yìn Ọ̀yọ́ nìkan lẹ̀ ń da orí ọba yín rú, tẹ̀ ń jẹ́ kó bìlíìfù pé òun náà jẹ́ òun jẹ́ nǹkan kan níwájú Ọ̀ọ̀ni. Lẹ ṣe rí pé ńgbà tí gbogbo àwọn ọba ti bí dìde, ó yẹ kóun náà tẹ̀ sí kọ́pì kó wí pé ókè, eléyìí dìde, eléyìí dìde, jẹ́ kémi náà kúkú follow up. Bàbá ọba tí wọ́n wá kú sí ààfin ẹ̀ ń sìn, bí ò bá ṣọ́ra, tí ò bá ṣọ́ra, ìyẹn Ọ̀wọ́ adé tẹ́ ẹni fi jọba, tí ò bá ṣọ́ra, kíní yẹn á fún ní wàhálà díẹ̀.
Ṣe mọ̀ pé wọ́n sì rárá ń tàn àwọn èèyàn tí ì tàn dáadáa? Nítorí kíni? Nítorí pé ó jẹ́ ọba ló ṣe sí. A sì máa rí ẹnìkan tó máa dìde tó máa sọ pé bàbá ọba Ọ̀yọ́túnjí tó pa wá ṣe àlàyé fún wa. Ṣe mọ̀ pé bí eré bí eré báyìí náà ló ṣe ṣe ti Adégòkè? Bí eré bí eré ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ló kọ́kọ́ bẹ̀rẹ̀, àfihàn ẹ̀kọ́ náà ló di àìrọ́ àgbà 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 làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní join, wọ́n bẹ̀rẹ̀ sí ní join. Ọba yín sì tó yẹ kó sì kó wà humble, tó sì believe pé òun jẹ́ nǹkan kankan, Ọ̀ọ̀ni ò jẹ́ nǹkan níwájú mi. Ìgbéraga, ìgbéraga lọ́ba yín gbé wọ adé. Ìgbéraga ni ọba Ọ̀wọ́ adé gbé wọ̀. Ìgbéraga dẹ̀rẹ́kẹ̀ ní bá ti ṣe mọ̀, ó máa ń jẹ́ kéèyàn parun ni. Èmi lọ́ba, èmi lọ́ba, kò sí nǹkan kan. Ọba ba lórí ohun gbogbo láyé àtijọ́ ni o, láyé àtijọ́ ni o. Ayé ìsìn, gọ́vnà ara ayé ọba lágá, gọ́vnà ayé ọba lágá nílẹ̀ Haúsá. Ọba Sanusi, ọba Kánò ń ṣọba kékeré. Ọwọ́ kan báyìí náà ra yọ kúrò lágá, ìyẹn Sanusi, tó tó dúdú pé gọ́vnà míì tún débẹ̀ tó tún ní pé yá máa bọ̀, tó wá di gbogbo iṣu atayanyan sì ní nílẹ̀ Kánò. Ọba ọba lórí ohun gbogbo mọ́ bíi tìgbà kan. Mákindé lè jí lọ́la ń sì kó sùn kó lóun inú tiẹ̀ ń bí mi, ọba yẹn tó mo tẹ̀ lọ́ fi jẹ́ yẹn, òun kọ́ ló yẹ kó jọba, ẹ bá mi lé kúrò. Á lé ẹ dànù tí ò dẹ̀ ní sẹ́nì kankan tó máa pariwo. Wọ́n lè pariwo ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2, tó bá yá wọn á dákẹ́. Ọ̀ọ̀ni ò ń ṣẹgbẹ́ Aláàfin. At least nígbà táwa gbọ́njú, àmọ́ Síjú Adé. Nígbà tá a gbọ́njú, àmọ́ Síjú Adé. Kò sí occasion tí táwọn ọba bá lọ, Síjú Adé ló máa ṣíwájú. Mo ti rí rí ni, kì í ṣe pé wọ́n sọ fún mi. Àwọn ọba tó kù máa wá tẹ̀lé lẹ́yìn. Ẹ tún lọ béèrè lẹ́yìn tó bá ti rí convoy àwọn ọba, lọ́ba náà ń ṣèpàdé ìpàdé lọ́ba lọ́ba, Síjú Adé ló máa wà wájú, ẹ̀yin tó kù máa tẹ̀lé lẹ́yìn ni. Ẹ tẹ̀ mọ́ pé Síjú Adé yẹn ò tẹ̀ gbàgbàkúgbà náà anyway. Ìyẹn ò gbàgbàkúgbà, ó jẹ́ kó understand pé àníṣe nílẹ̀ Yorùbá yìí, Ọọ̀ni ṣì ní number one, ẹ̀yin tó kù kẹ́ máa follow mi ni. Ẹ ṣe rí pé most of the time nígbà náà lóòótọ́, tí Síjú Adé bá wà níbì kan, Aláàfin ò ní fẹ́ débẹ̀, torí Síjú Adé ò ní gbà fún, Síjú Adé ò ní gbà fún rárá. Kẹ́ ẹ bára yín sọ̀rọ̀, kẹ́ ẹ gbọ̀gá lọ́gàá, kẹ́ ẹ mọ̀ pé Ọọ̀ni òun náà gbè ní number one in the whole world, yàtọ̀ sí pé ẹ̀yin Ọ̀yọ́ nìkan bẹ̀ yẹn náà tẹ̀ ń tẹ̀ ń tẹ̀ tẹ̀ gbọ́ ba yín lórí tọ́ba yín, tẹ̀ gbọ́ ba yín gungun ẹṣin áyán, yàtọ̀ sẹ́yìn Ọ̀yọ́ yẹn, ibi tó kù Síjú Adé ni. Kẹ má wà lọ di alára àfàràṣọ tó jẹ́ pé àìwádẹni yẹ̀yẹ́ o, oní trade fair sọnù, oní trade fair, oní trade fair olè ńgbò olè bá lóun ṣe trade fair. Ẹ hello ma.
Ẹ máa notice kinní kan lọ́wọ́ ọba yẹn, kò tiẹ̀ ní charisma ọba rárá. Mo wò títí títí jọkọ̀, á máa rìn jàù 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 jàù, á máa ti jẹ́ ah, mo ní ṣọ́ba lélẹ́yìí ṣá.
Wàláì.
Mo wò ó jọ́kọ̀ tó wà àtìyàwó ẹ̀ tún dúró, ó wà lẹ́yìn ìyàwó ẹ̀, níṣẹ́ ló pèsè lọ, ló pèsè bọ̀. Mo ní ṣọ́ba dẹ̀ lélẹ́yìí ṣá. Ṣé wọn ò mọ bó ṣe lè mú yàn ni? Ẹ wo Ọọ̀ni of Ifẹ̀ yẹn, ní Ọọ̀ni of Ifẹ̀ náà ní tiẹ̀ lára o. Ibi tó wọ́n dé Ọọ̀ni of Ifẹ̀ lówó rẹ̀ débẹ̀ náà, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Bọ̀dẹ́ wọ náà ní fífẹ̀ tó bá wọlé, ẹ mọ̀ pọ̀ bá wọlé.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo dídí àwọn ọba lẹ́lẹ̀ yẹn lásán, ẹ wo ọba Gúúsì yẹn, tó bá wọlé, ẹ mọ̀ pọ̀ bá wọlé. Bọ̀ṣẹ́ lọ́hùn, ó mọ máa rìn jàù jàù jàù. Mo wò títí títí, ah, ẹ wo ibi tó ti ní kò kọ́ ba náà, ẹ wo ibi tó ti ní kò kí Ọọ̀ni náà ni. Tó bá jẹ́ pé ó gbọ́n ni, Á mọ̀ pé Ọ̀ọ̀ni ìṣìlọ̀gá.
Dáadáa.
Ìwọ, wọn mú ẹ sórí àga pẹ̀lú àwọn ọba kéékèèké kan, wọ́n wá mú Ọọ̀ni of Ifẹ̀, wọ́n wá gbé lọ sórí àga white. Ó wá dá jókòó sórí ibẹ̀. Mo ní ọba Ọ̀yọ́ gbà fọlọ́run, kò gba kádà rẹ̀.
Kò gba kádàrá
Bó ṣe ṣe fọ́ọ̀nì ẹ bá ẹ lọ wọ̀ nígbà tó wọlé tó ní kò kí kò dúró kọ́ ọba yẹn.
Mo mọ̀.
Ẹ̀yin tó wọ́n kàn bóun sórí iṣẹ́ àkọ́kọ́ láwọn ọba méjì kan. Ìgbà tó máa mú Ọ̀ọ̀ni lọ, ṣí àyẹ tóbi bí white bá ibẹ̀ lọ ní kí Ọ̀ọ̀ni jókòó sí. Ọ̀ọ̀ni dá jókòó ni, kò fara ti anybody. Ṣé rí máa yẹn, ọlọ̀tẹ̀ ni. Ẹ ti mọ̀ pé kò gba ti Ọ̀ọ̀ni yẹn láti lẹ̀, torí mi ò mọ bí yóò ṣe máa sáré wọlé tó ti máa yan ọ̀tá.
Ọ̀tẹ̀ gidi ni.
Ṣe gbọ́ bí o tẹ̀ gbọ́ wẹ̀rẹ̀ máa náà máa ń surprise mi. Odindi ìwọ tó wà ní Canada, Canada ló ti kú ọ.
Àbí o.
Tó kàwé, ó yà mí lẹ́nu. Ìwọ tó kàwé nìyẹn o. Ẹ̀yin ẹ fi lè ṣe rí. Nǹkan tó dùn mí ni pé ìyá ẹ sábọ̀dọ̀ láti treat case. Tó bá jẹ́ ọba mi ni, wàá treat case yìí ju báyìí lọ. Ó kọ sọ́lẹ̀ nǹkan ni. Nǹkan tí mo ṣe wà disappointed nínú Esabod nìyẹn. Tí ò bá treat case yìí, àṣẹ̀ṣẹ̀ mọ̀ bí tí Esabod fi sí ni. Ẹ ṣe, ẹ jẹ́ fi yín lẹ̀.
God bless you. Ẹbí tí àwọn Ọ̀yọ́ tẹ̀dẹ̀ nìyẹn ná. Ẹ jẹ́ ká bọ́ sí Alára Show. Wọ́n náà fẹ́ nílùú òǹdarin Àrà Show. Wọ́n lóò jalè, ojí gold, oníkan máa bọ̀ kán wá ṣe trade fair. Ta ló máa jí gbogbo ọjà tó bá kó wá sínú trade fair ọ̀hún tí ò bá ń ṣàrà show tó jẹ́ pé a ti mọ̀ ní olè olójú kòkòrò? Ńṣe tẹ́ ẹ wá gbègbèkúgbè jáde tẹ́ lẹ́yìn ṣe trade fair náà sìn, èèyàn mélòó lẹ wá rí o? Àrà Show. Ibi tá a ti máa ń sọ pé téèyàn bá ti gbọ́n, téèyàn bá gbọ́n, ìtọ́ máa fi ṣe rẹ̀ ló máa pọ̀ jù. Ìtí ó máa fi ṣe ara ẹ̀ òun ló máa pọ̀ jù. Àràṣò, wá wo ohun tí wọ́n náà gbé jáde. Ẹ wo ibi tó ti ṣe tó lóun ti fẹ́ ṣe trade fair, mọ́tò mẹ́ta péré ló wà ń bẹ̀. Mọ́tò mẹ́ta péré ló wà ń bẹ̀. Gabriel Tuta, welcome. Mọ́tò pẹ́ mẹ́ta ló wà níbi tẹ́yà Àràṣò ti fẹ́ ṣe trade fair. Kí dẹ̀ ló fà á ní wípé ojú kòkòrò tí Àràṣò gbé wá, ẹ jẹ́ kí n gbé kúrò, ojú kòkòrò tí Àràṣò gbé wá òun ló ń já yẹn. Ṣé ẹ rí kò ẹni bá bí olè lọ́mọ kò rọ́mọ bí, ẹni bá bí olójú kòkòrò lọ́mọ kò rí ọmọ bí. Òun ní case Àràṣò yìí. Bí eré bí eré gbogbo wọn fi ń pariwo, "Àràṣò, gbé gold jáde. Àràṣò, ń bo ló sọ gold yìí sí? Àràṣò, gold oní gold ń bo ló wà?" Lóòótọ́ tó bá lóòótọ́, kò sí bó ṣe lè rí náà, àá gbẹ́nu kúrò ń bẹ́ẹ̀, àá sọ nǹkan míì. Mo rí pàràṣọ náà ti calculate pé ńgbà tá a bá pariwo títí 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 títí, ọjọ́ kan ṣá, àá gbẹ́nu dákẹ́. I wish it's true. Ọjọ́ kan ọjọ́ kan, àgbẹ́nu dákẹ́, àgbọ́ sí nǹkan míì, torí Àràṣọ ti dúró nídúró pé gold yẹn o, ẹ lè rí gbà lọ́wọ́ mi láyéláyé, àtowó àti gold. Ẹ bá lọ gbé, ẹ bá lọ pe Ọlọ́run kó di ọlọ́pàá, kó di lọ́ọ̀yà, kó wá sùn òun. Òun ti gbé gold yìí, òun ti gbé àjẹmọ́nù tòun ní ogún tòun tóun fẹ́ gbà lọ́dọ̀ Sister Eniola, òun ní gold yìí. Ńgbà wàá bá pariwo dáadáa, tó bá sú wa, àgbẹnudákẹ́, àbọ̀ sí nǹkan míì. Àràṣọ náà á ti sense bẹ́ẹ̀. Lẹ́sẹ̀ rí pé Àràṣọ, gbogbo bá ṣe ń pariwo gold ní gold, kò tiẹ̀ bá wa dá sí. Irú ìyẹn wá lóun fẹ́ ṣe trade fair, ta ló fẹ́ lọ síbẹ̀? Ta ló fẹ́ bá a jó? Ta ló fẹ́ bá a dá? Ta ló fẹ́ bá a dá business pọ̀? Nígbà ó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ló ti rí àrà tí Àràṣọ ń dá. Ká gba pátá lọ́wọ́ eléyìí, ká sọ pé kó má bínú, pátá ti sọnù. Ká gba ṣòkòtò lọ́wọ́ eléyìí, ká sọ fún pé ẹ ṣòkòtò yẹn, àmọ́ ibi tá a sọ sí mọ́. Ká gbé ẹ̀wù lọ́wọ́ eléyìí, ká ní ẹ̀wù yẹn tẹ́mi ló misplace ẹ̀, ẹ má bínú, máa bẹ́ẹ̀ wá míì. Ó ti di dandan náà, àwọn èèyàn á sá fún èèyàn bẹ́ẹ̀. Tí irú èèyàn bẹ́ẹ̀ bá wá lóun dá orin, kò sẹ́ni tó máa bá a gbé e. Mummy Bísí Wise ní free VDM now. Ọlọ́run jẹ́ kán free VDM o.
Tírú èèyàn bẹ́ẹ̀ bá lóun dá orin, kò sẹ́ni tó máa bá a gbé e. Nínú gbogbo nǹkan tó wà láyé yìí, ó lè pẹ̀lú nǹkan tó burú jù, ojú kòkòrò pẹ̀lú nǹkan tó ń bani ní orúkọ jẹ́ jù. Ìwọ olè ni ìwà tí Àràṣọ ṣe tó wù pẹ̀lú gold oní gold tó gbé lẹ̀. Ó ti di dandan náà àwọn èèyàn sá Àràṣọ. Ìwọ náà wàá wá jókòó, wàá máa rò pé, ah, irú trade fair olórí burúkú wo ló ṣe fúnra ẹ̀ yìí o? Àràṣọ, wọ́n tẹ̀ náà ń ṣe trade fair, ìwọ náà bọ́ta, olóò ṣe trade fair ẹ́. Wọ́n náà ń ṣe trade fair, Àràṣọ náà bọ́ta, ó lóun ṣe trade fair. Ta ló fẹ́ wá síbẹ̀? Ohun tí ò wá yé mi pẹ̀lú trade fair tàràṣọ gbélé ni pé kí ló fẹ́ tà gangan? Kí ló fẹ́ tà nínú trade fair? Ọjà wo ló gbé sílẹ̀ táwọn èèyàn fẹ́ wá rà? Àbí trade fair irú èwo ló fẹ́ ṣe? Káwọn ṣe bí káwọn ọmọ kéékèèké kan wá síbẹ̀ kan wá ṣeré ni, àbí kí ni? Nítorí kò tí ì yé mi, akàn gbọ́ trade fair, trade fair náà ni. Kí ni nǹkan tó fẹ́ lọ tà gangan bẹ̀ ẹ́? Now, ibi tó ti fẹ́ ṣe trade fair ọ̀hún, ó sọ bóyá wọ́n máa sanwó, bóyá wọ́n ní sanwó. Dé àtẹ̀tí mọ̀ pé wọ́n ti jẹ gbèsè náà, because ibẹ̀ yẹn mi ò rí pọ̀fẹ́ ni Amẹ́ríkà yìí. Ah, kéèyàn tó rí nǹkan ọ̀fẹ́ á pẹ́ díẹ̀ o. Olè tó ń jà tó ti rí ibi tó wá ń tì ẹ́ dé. Àràṣọ, ìwọ ti gbé gold, inú ẹ ti dùn, ọkàn ti balẹ̀, 10,000, of course, ó yẹ ìyẹn náà tó kó lọ gba limousine, káwọn kan máa kọrin, kan máa gbé e lẹ́yìn láti wọ́n ti dọ́dẹ̀ ti mọ̀ ẹ́ pé o ti ń súnmọ́ oko ìparun. Yẹn bá ta jewelries $10,000, kí ló dé tí Àràṣọ gba limousine 10 nínú owó olówó? Kí ló dé tí ò máa jó bí òkòtó lórí owó olówó? Àmọ́ àtúbọ̀tán ń kọ́ Àràṣọ, àtúbọ̀tán ń kọ́ Àràṣọ, àtúbọ̀tán ló wá rí lọ́jọ́ àná yẹn. Lẹ́gbàá tiwa, welcome on board. Àtúbọ̀tán Àràṣọ òun ló wá rí lánàá yẹn tó gbé gbálẹ̀ tí ṣiṣẹ́ ò bẹ́ẹ̀ náà, tó àwólẹ̀ tí wọ́n béèrè pé kílẹ̀ ń tà ń bẹ̀ yẹn, tó ló bẹ̀rẹ̀ trade fair tí ṣinṣin ò yọjú. Àtúbọ̀tán gold tó gbé òun ló ṣẹ̀ṣẹ̀ ń rí yẹn. Àìgbọ́n olè ojú kòkòrò tó o ní kálí pé ọmọ tó gbọ́n ni ó yẹ kó mọ bó ṣe máa bá àǹtí yẹn sọ̀rọ̀ tí ò ní di tó aṣàyàn báyìí, tí ò ní di tú iṣu ata yanyan. Ká ló jẹ́ ọmọ tó gbọ́n ni, àbí ká ló jẹ́ pé kì í ṣe pé o ní ojú kòkòrò olè lára ni. Ó ní bó ṣe máa bá Àbíkẹ́ sọ̀rọ̀ tí yẹn máa understand, nítorí ọmọ yẹn Àbíkẹ́ ń táìmù yẹn ó sì nífẹ̀ẹ́ kó tó di pé ó fi ayọ̀ fọ́, kó tó di pé ó forí burúkú fọ́, ó fojú kòkòrò fọ́, ó fi wá olè ìwà ọ̀kánjúwà wọ̀nbílíkì wọ̀nbìyà tó ní lọ́wọ́ Àràṣọ, ó fi bà á jẹ́. Ibi tó o délé ní ìsìn, Ọlọ́run jẹ́ kò lè làlùyọ, nítorí èmi ò tún rẹ́ni tó máa súnmọ́ ẹ mọ́, àfẹn tó bá jó lórí burúkú tó jẹ́ pé kò ní ajé lára ló máa tún wá jáde tó máa ní àmú ń patronize Àràṣọ. Ó gbọ́dọ̀ ní iṣẹ́ oríran ni lòun là ń ṣe, iṣẹ́ oríran ni là ń ṣe o, ẹni bàjá lè ló bọ ọmọ jẹ́. Àràṣọ, olórí burúkú ọmọ ní ẹ, o ti bọ ọmọ jẹ́ pẹ̀lú olè ojú kòkòrò tó ní. Ìwọ olè tó gbé dání Àràṣọ, o ti fi ba ọmọ jẹ́. Ọmọlúwàbí tí gbogbo èèyàn fojú wẹ̀ lónìí lónìí, wọn fojú ọmọlúwàbí gidi náà wẹ̀ náà o. Yàtọ̀ sí pé rádaràda tó ń ṣe ní social media o, yàtọ̀ sí rádaràda bí alágànná tó ń hùwà ní social media o, yàtọ̀ sí yẹn, wọ́n tẹ̀sí ń wò pé wẹ́ àwọn sì lè pẹ́ sí patí kó wá jójó ìyà ìyà kó ya píṣọ orí burúkú tó yà. Àmọ́ nísìnyí tó wá ń gbẹ́ pé òun gba gold, ó gba aṣọ, ó gba fìlà, ó gba sneakers, ó gba ìborùn, Àràṣọ ó yá títí títí tó tún yá ìborùn lọ́wọ́ yàn. Ayé ò lè wọ ẹnìkan kan wàláì. Ayé Àràṣọ kò lè wù anybody lórílẹ̀ bó ṣe wù kó nítorí òun kó kúṣẹ̀ tó, Kò sẹ́ni tó lè gbàdúrà pé kóun mú ẹ̀ lẹ́gbọ̀n pẹ̀lú ìwà tó ní lọ́wọ́, ìwà ojú kòkòrò tó gbé wálé ayé tó gbé. Ńgbà tí wọ́n bá ń hùwà tó ní ìwà ojú kòkòrò lọ́wọ́, kí ló wá fẹ́ gbélé fáwọn ọmọ ẹ? Kí ló fẹ́ kí wọ́n ní? Báwo ló ṣe máa train ọmọ ẹ? Àràṣò, ọ̀nà ló máa fi kọ́ ọmọ ẹ lẹ́kọ̀ọ́ ilé? Ọ̀nà ló máa fi sọ fún ọmọ ẹ pé báyìí ni kò ṣe hùwà? Nígbà tí wọ́n bá ń yá ìborùn lásán tó tún dá a padà, ara ó wá ń pe gbogbo àwọn tó ti jẹ lówó, tó ti jẹ ń gbèsè, ó wá ní kó máa bọ̀ ní trade fair láti wá ṣe kíni? Ọjà wo ló ń tà ń bẹ̀? Àràṣò, ọjà wo ló ń tà ní trade fair ọ̀hún tó ní kán máa kó bọ̀, kó kán wá rà lọ́dọ̀ ẹ? Àwọn náà á ti sense pé ọmọ olè yìí, bóyá owó gold ló ń wá, tó wá ti mọ̀ pé bóyá owó gold ló tún wá o. Ẹ wá wo, ó ní ká máa bọ̀ ó. Trade fair ọ̀hún náà sì ṣó wá rí ṣe? Ó ti fi só kékeré, ó ti fi bàdí jẹ́. Ó ti fi só kékeré, ó ti fi ba ìdí jẹ́. Ìdí ẹ̀ rùn, ó wá ló ń gbé gbá síta kan wá bẹ́ẹ̀ polówó. Ta ló fẹ́ súnmọ́ ẹ, Àràṣò? Tí ó rí gold màmá tó jí yẹn, tó fojú kòkòrò gbà yẹn, tó o bá ṣọ́ra, n tó máa rẹ́kì ẹ pátápátá ló lọ gbà yẹn. Àwa fẹ́kọ̀ọ́ ti sọ fún ẹ pé wọn kì í gba gold, èèyàn dẹ̀ kì í jí gold. N tó bá mú ẹ kó o tó jí, ògùn ló fi ń ṣeré, á bá tiẹ̀ jẹ́ pátápátá débi pé tó o bá ṣọ́ra, wàá máa rìn lójú títì, wàá máa tọrọ jẹ pẹ̀lú nǹkan kékeré tó ṣe tó kàkún yẹn. Wàá máa rìn lójú títì báyìí, wàá máa tẹ́ ọwọ́ pé ẹ fún mi ní $1 kí n fi lọ oúnjẹ. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní wọ́n wá gbégbá trade fair ilẹ̀, eṣinṣin ò wá bẹ́ẹ̀ gbé o mẹ́pọ̀ ti tán fún ẹ. Àràṣò, ò dẹ̀ rí porí burúkú ti dé, wàhálà dé, ìdààmú dé. Ọmọ tó fi ń purọ́ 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 ń gbò bá yá náà wá, ọlọ́mọdé gbórí burúkú ìkókó ọmọ kókó ran ọmọ tó o bí, torí bí nǹkan kan bá ṣẹlẹ̀ tèmi ni. O ti ń kọ́ ọmọ ní bó ṣe máa máa lu jìbìtì, o ti ń fọgbọ́n sọ fún tèmi bó ṣe máa máa gbáàyàn. Ìyẹn náà ti fọgbọ́n copy style yẹn. Thank you so much, Mayowa, for like. God bless you, ma. Ìyẹn náà ti fọgbọ́n copy style yẹn, bá a ṣe máa gbowó lọ́wọ́ lágbájá tá à ní deliver, bá a ṣe máa gbèrú lọ́wọ́ tẹ̀mẹ̀dù. I'm coming. Bá a ṣe máa gbèrú lọ́wọ́ tẹ̀mẹ̀dù tá à ní dá padà. O ti ń fọgbọ́n kọ́ ọmọ yẹn níkọ̀kúkọ̀. Àràṣọ, olórí burúkú ìyá ni ẹ́. Wọn ò gbọ́dọ̀ máa pé ìyá kí àràṣọ kó ló máa jáde, nítorí o ò ní charisma láti train ọmọ. Ọmọ tó o bí, o ti ń fọgbọ́n kọ́ ní olè jíjà. Ọmọ tó bí, o ti ń fọgbọ́n kọ́ ní irọ́ pípa. Ìyẹn náà wọ́n bá ti yẹ gbọ́nsìn náà bá dáwó sínú, tó bá sẹ́yìn owó sínú kínní ẹ̀ kò rí náà ni. Ẹ wá fọgbọ́n fi ìlú òyìnbó ẹ fi ń gbá àwọn èèyàn, torí ẹ ti mọ̀ pé of course ní bíbá yìí, ẹni tó bá máa gbowó lọ́wọ́ ẹ gbọ́dọ̀ kọ́kọ́ lọ gba lọ́ọ̀yà. Èèyàn mélòó ló máa ní time àti lọ máa waste owó lọ́sọ́dọ̀ lọ́ọ̀yà? Ó ti di dandan náà, ó ṣeéṣe kán filẹ̀ fún ẹ. A máa túbọ̀ tán, òun lòun fọgbọ́n rí yẹn. Ǹjẹ́ wọn náà tún ráyè lọ party kankan mọ́? Ǹjẹ́ o tún rẹ́nì kankan kọ́ ní pé àràṣọ la fẹ́ gbà fún party wa o, tí wọ́n ní ṣépè fún onítọ̀hún? Torí àwọn náà ara ajá máa ta wọ́n lára lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé, ah, gold tó worth $10,000 yìí lára aṣọ lóhùn ò mọbi tó sọnù sí. Earring tó ń worth bí almost 8,000 yìí lára aṣọ lóhùn sọ sọnù. Ẹlòmíì ò fi bẹ́ẹ̀ like olè àbójú kòkòrò. Bóyá tó bá fẹ́ wá ọ̀rẹ́, o lè lọ mú ike ìyẹn ẹgbẹ́ ìdájí. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn sì, àwọn yẹn like ẹni tó bá ń jalè tó dẹ̀ ń purọ́. Àwọn náà lè purọ́ kó kù jí dìde.
Àwọn yẹn náà ẹ next time tá a bá máa ṣe show, ó ṣeé ṣe mò ń ṣe investigate nǹkan kan lọ́wọ́ lórí ọmọ oníkéṣàn ìṣẹ̀yìn gẹ́nàkú yẹn. Gbogbo àwọn account ẹ̀ pátápátá àgbéwá fún yín ẹ̀ rí, torí bá ṣe ń pariwo l'account 20, l'account 10 mú púpọ̀ lè má believe lóòótọ́. À á ṣí lórí ojú screen bíbá, à á parí, à á ṣí gbogbo ẹ̀ rí. Ọmọ yẹn ah tó lóun lọ sí Nàìjíríà mọ́ mi ì lè blame ẹ̀. Crook gidi lọmọ yẹn, ọmọ Dorcas yẹn, crook tó bá ń wá olè ọ̀gbágbá olójú kòkòrò òun lẹ́sẹ̀ rí pé òun àti àràṣò ọ̀rọ̀ wọn fẹ́ bára wọn mu. Èmi tí ẹ̀rẹ́ pé tàbá tí ẹ̀rẹ́ èèyàn kankan ní trade fair, ó yẹ kí olókèté of Òkété land náà kó lọ ṣẹ̀yìn ganan kú síbẹ̀ náà. Á bàbá ní bàbá wa Kẹ́hìndé Àbóríṣàdé, ẹ máa rọra, ẹ kú ọjọ́ mẹ́ta sá o. You are welcome on board, sir. God bless you, bàbá. Èmi rò pé ó yẹ ká rí oníkẹ́ of Ike land kó lọ sí trade fair yẹn ni. Ìlú náà ní owó ticket láti ibi tó wà sí Amẹ́ríkà. Àwọn ń gbò jẹ́ pé wọn náà mọ̀ ẹ́ pé olè ló jà fún ṣọ́ọ̀bù ilẹ̀ marama. Okay. Ńgbà tí wọn náà mọ̀ ẹ́ pé olè ló jà, èmi rò pé ó yẹ kó jẹ́ pé ìwọ lórí ìwọ tábà tẹ̀ èrè èèyàn kankan sísè tó mọ̀ ẹ́ pé bó ṣe gbé gold oní gold, bó ṣe ta yẹn, nǹkan tó dáa ni. Ó yẹ kí ìwọ náà yọjú sí trade fair, kó wá rí oríṣiríṣi èpè tó máa gbé ẹṣẹ́ àdẹ̀lẹ̀ wá bá ẹ wí irú kọ̀ọ̀kan wọn bẹ gbẹ̀gìrì gbogbo owó Fọlátẹ́ gbé àkúkú rí. Ìwọ gan jalè ju ara ṣó lọ. Àìmọye àwọn ẹni ẹlẹ́ni tó ti forí wọn gbowó. Ẹ wá dáwó fún, ẹ wá dáwó fún, ẹ wá dáwó fún ẹ. Destiny ẹ̀pà olè tó gbélẹ̀, ó wá ṣí account lọ rẹ́tẹ̀rẹ́tẹ́. Ah, ìwọ ọmọ yìí, ẹni tó ń kọ́ ẹ ní olè jíjà ẹ, Dorcas ni mo bá wíyẹ o, ẹni tó ń kọ́ ẹ ní agbárí tó ń lo olè, tó ń lo irọ́ tó ń pa, onítọ̀hún ò lè kú re, onítọ̀hún ò lè kú re. Bọ́n ṣe ń kọ́ ẹ, ó yẹ ẹ tún lọ sí eléyìí, ẹ tún lọ sí. Ó ṣe wá jẹ́ pé gbogbo most àwọn account ọ̀hún gan Nàìjíríà ló wá ṣe sí, torí o ti mọ̀ pé tó bá dọ̀dọ̀ kó dọ̀wọ́ ní UK, ó ṣeé ṣe kán tẹ̀yìn àgbà ti àgbá kán tiẹ̀ mọ́lé. Gbogbo àwọn money laundry kìíní yẹn, ẹ lọ deposit síbí, ẹ deposit síbí, ó wá ń pín owó káàkiri, ó wá ń pín owó káàkiri inú account bí 30 tó ṣí. Ojú kòkòrò, olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́ tí wà tí àràṣọ jọ jẹ́ lẹ ṣe jàbí pé ẹ̀yin fẹ́ máa jalè lórí social media yìí, ẹ̀yin méjèèjì. O lè ṣe nǹkan kan fún mi, kúkú sọ fún ẹ. Èmi tètè gbogbo ẹja sí yín lọ́rùn. Ọmọ ìjọba lèmi náà bíi ti Ọlámídé, ọkọ̀ ìjọba tèmi ò ṣe.